Assalamu alaikum warahmatullahi wabarakatuh, sir.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Now, a rí yín ní ilé ẹjọ́, ṣé kò sí ta fi rí yín, sir?
Kó má bàa sí la fi délé ẹjọ́ lẹ́ni. Eléyìí ní ilé ẹjọ́ gíga nílùú Èkó.
Federal High Court.
Ohun tá a dẹ̀ gbé wá ní ọ̀rọ̀ Saheed Shittu lórí ìbanilórúkọjẹ́, ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí mo fi kàn án lórúkọ ara mi àti ẹbí mi. Èní ni on the 21st of March, tí ṣe Wednesday ní 2024. Ó ti tó bí oṣù 2 tó ti ń tí case yẹn ti ń wọ́ nílẹ̀, tá a lè sọ ìdí táwọn ọlọ́pàá fi ń jẹ́ kó wọ́ nílẹ̀ lẹ́yìn ìgbà tán ti pàṣẹ látàbújá pé ká lọ sí court. Now, awálé ẹjọ́ lẹ́nìí, prosecutor tí ó ti wá, ó dẹ̀ ti gbẹ́jọ́ wọlé. Ilé ẹjọ́ dẹ̀ béèrè pé kí ló dé tí wọn ò fi rí olùjẹ́jọ́. Nǹkan tán sọ ni pé àwọn ò mọ̀dí táwọn ọlọ́pàá ò fi mú wa. Nítorí náà, lánàá tí ṣe on the 28th ní Wednesday, wọ́n pè wá sí Zone 2. Kò jẹ́ kí n lè lọ bẹ̀, mo rán lọ́ọ̀yà mi lọ. Sọ fún àwọn bàbá wa látijọ́ yìí náà ni pé àwọn díẹ̀ náà, àwọn bàbá wa tán pàtàkì lọ́dọ̀ wa tán dá sọ̀rọ̀ yìí. Ní tá à ń sọ fún ẹni pé kán já dé kóòtù náà. Tá a bá ti kúrò ní kóòtù, wọ́n lè máa ṣe nǹkan tó bá wù wọ́n gbà yẹn, wọ́n lè pè wá fún ìparíjà. Ẹni yìí ní kò sẹ́ni tó lè gbé òun dé kóòtù. Ẹ̀yin náà dẹ̀ ràn lọ́wọ́. Gbogbo àwọn ọmọ kéékèèké tán copy rẹ̀, kí la fẹ́ kán bá tí wọ́n ti jáde kúrò nílé ẹjọ́. Ilé ẹjọ́ béèrè ẹ̀, prosecutor wa, prosecutor dẹ̀ ti gbé case wọlé. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ilé ẹjọ́ béèrè ẹ̀, prosecutor láwọn ọlọ́pàá náà lè dáhùn ìdí tán fi mú wá sílé ẹjọ́ lẹ́nu, nítorí pé lánàá òun gangan ń bẹ ní Zone 2, tó jẹ́ pé ìrìn ìṣẹ́jú 15 ní síbi tá a wà yìí tàbí bí 30 ìṣẹ́jú. Òun gangan wà ní Zone 2 lánàá. Kí ló wá mú tí ò yọjú sílé ẹjọ́ lẹ́nu? Àwọn nìkan náà lè sọ nípa ẹ̀ o. Ní ilé ẹjọ́ wá fi ọjọ́ yẹn, wọ́n adjourn ẹ̀ sí on the 25 of March. 25th March ni wọ́n fi sí. Akọ̀wé pọ́jọ́ yẹn jìnnà, but at the end of the day, a rí i pé every disappointment is a blessing in disguise. 25 yẹn á fún ilẹ̀ Yorùbá, mùsùlùmí ilẹ̀ Yorùbá láǹfààní láti lè gbàwẹ̀ àlàáfíà níwọ̀n ìgbà tí case ti wà nílé ẹjọ́. Eléyìí tẹ́mi jà fún yìí nítorí tàwọn ọmọ mi ni, àti nítorí ìran Yorùbá, àti nítorí mùsùlùmí ilẹ̀ Yorùbá. Tá a bá ṣe léyìí, tó bá dọjọ́ ọ̀la, àwọn ọmọ mi tán bá béèrè pé ńgbà tán bà yín lórúkọ jẹ́, kí ni nǹkan tẹ́ fi defend ẹ̀? A lè rí inú àwọn ọmọ mi tó fẹ́ du ipò ńlá lọ́jọ́ ọ̀la kán wá lo àwọn fídíò yìí, kán lọ lo against wọn. Kò sí ní táwọn ọmọ yóò fi defend ara wọn. Àfi kẹ́mi náà jà raburabu forúkọ ara mi, kí n jà fún Islam. Afẹ́kàn bàbá wa tán fẹ́ àwọn fẹ́ parí ìjà yìí. Lórí ọ̀rọ̀ parí ìjà, count me out for now. Mo ti sọ fún gbogbo wọn pé tá a bá kọ́kọ́ wọlé ẹjọ́, kó sign undertaking, ẹ wá pè wá fún parí ìjà ńgbà yẹn. Àmọ́ ká mọ̀ wọlé ẹjọ́ lẹ́ni tó ti ń lẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò sí baba ńlẹ́ni tó lè gbé òun wọlé ẹjọ́, tó dẹ̀ believe pé kò sí nǹkan tóun ò lè tọwọ́ bọ̀. No, ìyẹn ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ wá dúró àwọn tí wọ́n ti kàgbákò látara ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, káwọn bàbá yẹn àyẹn rò sẹ́ni tí wọ́n sọ fún pé ó lọ ra àwọn ọmọ tó bí, táwọn ọmọ ẹ lọ bá yí pé mummy wa, a rí lórí fídíò tán lẹ́ẹ̀rà wá, ibo lẹ́tìrà wá. Ẹ wo orú trauma táwọn ọmọ yẹn ó pass through. Káàró tí bàbá gbogbo bàbá wa tí wọ́n bú, tí wọ́n yẹ̀yẹ́, kán jẹ́ kó tiẹ̀ kọ́kọ́ dé kóòtù náà ká tó sọ pé parí ìjà. Lórí ọ̀rọ̀ parí ìjà, count me out. Mi ò lọ́wọ́ sí, mi ò lọ́wọ́ sí o. Bó ṣe jẹ́ nìyẹn. On the 25th of March, á pàdé ní court. Mi ò bá ẹnì kankan jà, but mo fẹ́ protect orúkọ ara mi. Gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá lápapọ̀, a fẹ́ kírun nǹkan báyìí ó tún ṣẹlẹ̀ mọ́ láàrin wa. Àwọn ọmọ kéékèèké tó ti ń jáde tán copy ẹ̀ tán rò pé bẹ́ẹ̀ làwọn ò ti rí owó, a fẹ́ kírun ẹ̀ ò ṣẹlẹ̀. Eléyìí ó jẹ́ ẹ̀kọ́ fẹ́ everybody. Òun náà, àdúrà tá à ń ṣe ni pé kọ́lọ́njọ́ òun náà change, kó lè wúlò fúnra ẹ̀, kó lè wúlò fún Islam.
Alaikum warahmatullahi wabarakatuh, sir.
Wa alaikum salam.
Why are you here, sir?
My name is Asek Akeugbagold, that notable Islamic preacher. I'm here today regards to a case I brought to this honorable court against Saheed Shittu, a case of cyberbullying. It's a pity we are not in the northern part of the country where they are using penal code. We are in the southwest. If not, it's over 2 months now that they've been given directive that this case will be charged to court. We are in court today without him. It's only the police who can explain the reason why he has not been brought to the court today. When the court asked of him, the prosecutor told the court that he doesn't know the reason, despite the fact that he has the instruction of the police to charge the case to court today. So we're here today. If it's in the another part, it will be straight to the court.
So we are very sorry that we find ourselves in this type of situation. This fight I'm leading, it's not that I'm having a personal fight with him, but I need to protect my name, the name of my family. If in future one of my children have interest in higher political or any other position, such a video can be used against to rubbish my children. So they need an evidence. And one of the evidence to show is to show that I pursue the case to a logical conclusion by bringing him to court. Few of our fathers, not all of them, few of our fathers who are appealing that we should settle the case, they should consider my image, the future of my children. Not their own image, it's my name that was rubbish. There are a lot of our Islamic leaders who have been rubbish. Every one of them need justice. Please, for the sake of Allah, for the interest of Islam, and for the sake of peace and peaceful coexistence in Yoruba land, let justice have its course. Let this man come to court. If at all you want to settle, after he might have been brought to court, then call us together. We will obey you. Our elders in Islam, greatest scholars we have in Yoruba land, every one of them have been bullied. And our father, few of our father are now calling for peace. This against Islamic injunction. This against Sharia. All we want is peace. Please, count me out of that settlement for now until we meet in court. Salaam alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi.